ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستغفره ونستعينه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو مهتد، من يهده الله فهو المهتد، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وعظيمنا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه وكل من اقتدى بهديه إلى يوم الدين. Adúwà pẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba àlékè ọlá, ọba àánú, ọba ìkẹ́, ọba ìgẹ̀. Ọlọ́run tí ń ṣoore rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run tí ó ṣọ́ èmi rẹ̀ kù ní àkókò tí à ń bẹ yìí, tó ní a máa bẹ láyé ká sì máa bẹ láyé rere. Ọlọ́run tí ó ṣe irú rẹ̀ báyìí fún Ọlọ́run bá náà là ń kí. Àwọn tọrọ gbogbo ohun tí ń jẹ́ bùkátà ayé wa. Ọlọ́run, a béèrè lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run bá wa bíyà rẹ̀. Èyí tó tóbi ńbẹ̀ ni, èyí tó kéré ńbẹ̀ ni, èyí tí ń fọwọ́ láyà náà ni. Táàrùn yìí pé ǹjẹ́ kìíní lè ṣe kó tó di àkókò báyìí. Ọlọ́run bá wọn ṣàṣe ní ọ̀rùn fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run lọ́ba aláforíjì gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tá à ń ṣe pátá. Ọlọ́run yáfi ẹnì kọ̀ọ̀kan wa, forí ẹ̀ṣẹ̀ wa fi jì wá o. Èyí tó wá jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tá a ronú pé wà dá ń bẹ́ẹ̀, Ọlọ́run wọ́n ṣe àgbà ní tuntun bá kó fọ̀ wá mọ́, kó ṣamọ̀nà wa. Kò sẹ́ni tó lè ṣe tó tayọ rẹ̀ Ọlọ́run bá ọba Allah. Ọlọ́run bá o, má ṣe wá kú fún yàjẹ́. Ìrẹ́ ni ọba tó jẹ́ pé tó bá pinnu àti fi ọ̀nà mọ́ ẹ̀dá kan, yóò sì máa mọ̀nà nínú ayé. Ẹ̀dá kan ò lè sọnù. Allah. Tó bá sì pinnu pé lágbájá ò ní mọ̀nà nínú ayé, ẹ̀ bá ṣe wàhálà, kẹ́ ẹ pé gba, kẹ́ ẹ máa ṣe wáàsí fún lójoojúmọ́, ọba wèmí Ọlọ́run kò ní mọ̀nà. Allah, agbára rẹ̀ Ọlọ́run ni. Àwa bí Ọlọ́run gbogbo ẹ̀dá tó mọ̀nà láyé, Ọlọ́run wọ́n ṣe wọn lọ́nà wọn láyé o. Wọ́n wá fẹsẹ̀ wa nílẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì tí wà lórí ọ̀nà táwọn náà ń rò pé ibi táwọn bẹ́ẹ̀ ni ọ̀nà ní, Ọlọ́run mọ́sá bá wa dá wọn padà. Àkí Ọlọ́run ọba Allah, ọba ọ̀kan ṣoṣo tí ń dára yìí, tí ò lórogún tẹ́nìkan bí. Bàtẹ́mi rẹ̀ ó fojú gan ní lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmá, Ọlọ́run kò ṣe ní ọ̀run fún wa. Ọba yìí ó tayọ ọba tá a máa wọ orogún fún, ó kọ̀. Igbákejì ó kọ̀, olùrànlọ́wọ́ jẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ ó kọ̀. Gbogbo ìṣòro tí ó dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa, Tọ́lọ́run fi máa pín yẹlẹyẹlẹ nínú ẹ̀mí wa, Ọlọ́run máa fi kàn wá. Gbogbo àwọn tí wọ́n ti ń bẹ lórí ìlànà ni Ọlọ́run sábà wa dá wọn padà wá. Látara ilé ìlànà ti ṣèjẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, olólùfẹ́ wa, ẹni tá ń jí láàrin kọ́ṣe, kò sí láyé bí ẹni tí ń bẹ láyé. Allah ó ṣọ̀wọ́n nínú ẹ̀dá bẹ́ẹ̀, àkàndá Ọlọ́run ni. Ànábì, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀, Ọlọ́run bá wa yọ́nú sáàbọ̀ rẹ̀. Ọlọ́run bá ti yanjú ànábì bù ṣe gbogbo àwọn tí ń yára lé rẹ̀, àwọn ọmọ ni, àwọn ìyàwó ni, wọ́n kú sórí ìlànà ẹ̀sìn Islam. Ọlọ́run bá wa ṣe àwọn náà lẹ́ni ìkẹ́. Àwọn òbí wa náà, àwọn afá wa tí wọ́n ti kọjá sálì kìyàmá, àwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ló mú orí ìṣesí tí wọ́n ń bẹ. Alkiyama kọjá ohun tá a máa fi sọ yìí pé baba alágbájá ti ń bẹ lọ́gbà àlìjánná. Allah, Ọlọ́run, èrò wa, ẹ̀bẹ̀ wa náà ni pé Ọlọ́run bá wa ṣe wọn lẹ́ni àlìjánná. Òkú ìdílé wa, Ọlọ́run ṣe wọn lẹ́ni àlìjánná. Láwọn mùsùlùmí tí wọ́n ti lọ, àwọn bàbá wa Fadilati Sheikh Almarhum Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh Ahmad Al-Fati Shitu Thani rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Ahmad Al-Fati Elégbèdé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Òkú ìdílé tí ọ náà, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ntá arántí tọrọ fún mi àti ntá arántí tọrọ fún, Ọlọ́run sekún sinmi fún gbogbo wọn. Gbogbo àwọn òkú yìí tí wá lọ, àwọn tí wọ́n ṣẹ́kùn lẹ́fẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wọn láwọn òbí wa, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn. Fọkànbalẹ̀ tó péye dandan ní ká tọrọ fún wọn, Ọlọ́run bá wa ṣe fún wọn. Kò sí ohun tá a lè fi mọ́rí fún wọn lórí gbogbo wàhálà wa o. Òun ìyá rẹ̀ lọ Mọ́kà, ló kọ́lé fún, ló ra mọ́tò fún, ló ń fún lóúnjẹ àárọ̀, tọ̀sán, talẹ́, ló gba gbogbo àwọn bọ́ọ̀lù síbẹ̀. Kò rán tí ìyá rẹ̀ ṣe fún ẹ lóore tó fi ń bẹnu ayé tó fi jẹ́yàn. Gbogbo ètò bá ṣe ń bẹ̀, ọkà mọ́ bí Ọlọ́run ní pé ìjẹ́ ìbádìí èyí tá a ṣe yìí, Ọlọ́run jẹ́ mọ́ rí ọ̀nà àwọn òbí náà, ká sì fi mọ́ rí ọ̀nà Ọlọ́run. Ọlọ́run ní ṣe wa ló dájú ọmọ fáwọn òbí wa. Ọlọ́run ṣe wa láláàánú ọmọ fáwọn òbí wa. Gbogbo àwọn ọ̀gá wa náà, Ọlọ́run ní ṣe wa ló dájú ọmọ fún wa. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn Fadilati Sheikh wa Dr. Abdulhamid Shitu Thani, àwọn bàbá mudiru nínú ọgbà Markaz, mi gígùn, àlàáfíà ara, ìfọkànbalẹ̀, gbẹ̀yàrísìkì, Ọlọ́run bá wa ṣe àlékún rẹ̀ fún yín. Tọmọtọmọ, tẹbítẹbí, wàhálà ìsìn Islam tẹ gbé dání, Ọlọ́run jẹ́ ṣe pẹ́pẹ́ kẹ́sì bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Àkí àwọn dọ́kítọ́rù wa tí wọ́n jẹ́ al-mushrif al-aam, alábòjútó àgbà tí wọ́n darí wa ní iléeṣẹ́ Sunna TV. Gbogbo wa náà ti mọ ẹni àdúrà ni wọ́n. Ọpọlọ tí wọ́n fi tò, làákàyè tí wọ́n fi tò, òye tí wọ́n fi tò, ó ṣọ̀wọ́n púpọ̀. Ọlọ́run á máa wá bí Ọlọ́run fún yín. Ọlọ́run má fi nǹkan kan ṣe yín. Ọlọ́run má ní yín lára. Ọlọ́run má dààmú yín. Àwọn ọlọ́lá wa Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run ẹ̀mí gígùn, Ọlọ́run bá wa jogún rẹ̀ fún bàbá. Látòrí yín ìkárí gbogbo àwọn afá tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run láàyè káyè, Ọlọ́run má fi nǹkan ṣe gbogbo wa o. Ìyá dórí àwọn ọmọ bàbá wa tí wọ́n gbélé iṣẹ́ Sunna TV kalẹ̀ sílùú Benin. Ah, bàbá kórè lálùkìyàmá, bàbá wa Sheikh Zaka Àríkọ́ṣe, Ọlọ́run jẹ́ kálùkìyàmá yé wọn. Lára ohun tí wọ́n fi ń lẹ̀, wọn lè tán jẹ́ àǹfààní rẹ̀ yìí. Èmi rẹ, gbogbo ohun táwọn òbí tiwa náà bá fi ń lẹ̀, ẹ jẹ́ káwọn yẹn máa jẹ àǹfààní rẹ̀ ládùúgbò òbí tí wọ́n bá ń bẹ nínú ìlú, ẹ jẹ́ káwọn yẹn máa jẹ àǹfààní rẹ̀ ń bẹ, ló fi máa jẹ́ sàrà fòkùn. Àkí àwọn ọmọ yìí látòrí àwọn Alhaji wa Abdulrazak Sheikh Zaka Àríkọ́ṣe, tàfi tọ́wọ́ àti àpẹẹrẹ fi dárúkọ wọn. Ọlọ́mọ bọ̀lá yín jẹ́ dáadáa yín, Ọlọ́run jẹ́ ọmọ lékún, Ọlọ́run jẹ́ ọmọ ga nípò, ọmọ ga ní, ọmọ ga ní lọ́lá lọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo ìtẹ́ iná yìí, Ọlọ́run má jẹ́ pàdánù ẹ̀ láyé àti ní gbangba kìyàmá. Yóò dórí àwọn ọmọ ya Fadilat Alhaja Musa, Alhaji Yakub, gbogbo yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ yín, mọ̀ yín, mọ̀ nǹkan yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ̀ lè mọ rírì rẹ̀, ó dijọ́ yẹn bá déwájú Ọlọ́run. Nítorí àkàyèmọ́yà àwọn ẹ̀dá ló ti ṣoríire látara Sunna TV. Àkàyèmọ́yà àwọn ẹ̀dá ni wọ́n ti yí padà sí dáadáa látara Sunna TV. Àkàyèmọ́yà àwọn ẹ̀dá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa jẹ́ kí ìrun wọn máa dáa, káwẹ̀ wọn máa dáa, kí àsìkárù wọn máa dáa, kí dáadáa wọn máa dáa. Ah, gbogbo àkúwà táwọn eléyìí ní bá ti ń ṣe, ẹ̀yin náà sì máa gbà ládàá. Ládàá rẹ̀ Ọlọ́run fi dùn ìtayé ní àti tàlkìyàmọ́, Ọlọ́run fi kàn bẹ́ẹ̀ dùn yín Ọlọ́run. Ọlọ́run ọba, irúfẹ́ yín pọ̀ láwọn ìgboro lọ tá a mọ̀. Ọlọ́run òpó èèyàn lọ́lá náà tẹ́ náwó sí orílẹ̀ ẹ̀sìn Islam, Ọlọ́run ní bọ̀lá yín jẹ́. Ládùúgbò tiẹ̀ náà bí tó ti jọ́ lọ́lá mẹ́ tó náwó sí orílẹ̀ ẹ̀sìn Islam, Ọlọ́run ní bọ̀lá náà jẹ́. Àlékún Ọlọ́run mọ̀ ṣe, Ọlọ́run sì pínlẹ̀ ara kárí gbogbo wa náà. Gbogbo wa náà tá a fẹ́ ṣe tọ́lọ́run tí yọ̀ǹda rẹ̀ fún, Ọlọ́run ṣe ní ọ̀rùn fún wa. Àwọn kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́, àwọn ọlọ́wọ́ bọ́tìnì, ìkẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò bẹ pẹ̀lú yín. Gbogbo wa náà tá a wá ń gbọ́ wa nílé lóko lájò, Gbogbo àyẹ̀wò ká lè mọ̀ bẹ́ẹ̀, àwọn oníṣẹ́ ọwọ́ ni, àwọn oníkàràkátà náà ni, àwọn olùṣòwò yìí náà ni. Gbogbo iṣẹ́ ìwò kẹ́ni kọ̀ọ̀kan lè máa ṣe, àánú Ọlọ́run, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ tó pé, àlùbáríkà Ọlọ́run yóò wà. Akíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Naam, gbogbo àwọn mùsùlùmí, a kú oríire tí ìdánilẹ́kọ̀ọ́ ń wáyé lọ́lọ́kan ọjọ́ kan fún wa lórí bá ti ṣe ṣayé wa, lórí bá ti ṣe ṣẹ̀sìn, lórí bá ti ṣe máa lò láàrin ara wa tí wàhálà ò ní dé, tí dààmú ò ní dé, tí fìtínà ò ní dé, tá à ní pera wa sílé ẹjọ́, tá à ní múra wa nú, tá à ní mọ ṣọ́ láburú ara wa ká lè jìn sọ́fìn lọ́dọ̀ ara wa láká, tá à ní mọ dé àwọn èèyàn sí ara wa pé ìyá alágbájá ẹ má jẹ́ ó sùn, ẹ lọ gba ẹ̀tọ́ mi fún mi lọ́dọ̀ rẹ̀. Àkíra wa o, eléyìí oríire ńláńlá ló jẹ́ fún gbogbo àwọn mùsùlùmí. Ọlọ́mọṣẹ́ àlékún oore náà. Lára àwọn títà rírà tá ń bá ń bọ̀ wá tẹ́sí Islam ó pè wá sákìyèsí ẹ̀, òun náà ni pé bay'u shay'in lil-istimal fil haram. Gbogbo ohun àwa tá ń tajà lónìí, ẹ̀jẹ̀ alákìyèsí. Àwọn ọjà kan ń bẹ lóòótọ́, à ń wá owó ni, a fẹ́ mú owó délé, àwọn ọmọ fẹ́ jẹ, wọ́n fẹ́ mu, a fẹ́ jẹ́ kébi panú lé, bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ jẹ́ alákìyèsí pé gbogbo òwò tá a bá fẹ́ ṣe, tá a fẹ́ ta nǹkan fáwọn èèyàn, ẹ dáhùn, ẹ jẹ́ wá béèrè lọ́dọ̀ ara wa pé gbogbo ohun tá a fẹ́ tà fún wọn yìí, ibo ni wọ́n fẹ́ lò sí? Wọ́n fẹ́ fi tún nǹkan ṣe ni àbí wọ́n fẹ́ fi bà nǹkan jẹ́? Gbogbo ọjà tá a bá fẹ́ tà fẹ́yìn ń jọkọ̀ tó bá jẹ́ pé nǹkan haram tọ́lọ́hún ṣe léèwọ̀ ló fẹ́ lọ lò sí, àkíyèsí dọ́wọ́ wa. Ẹ tí ì gbọ́ dáadáa, àkíyèsí di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ lè mọ̀ sọ pé bẹ́ẹ̀ ni, à òun tajà ń tòun ni, bẹ́ẹ̀ ni ọjà tó ń ta tiẹ̀ ni, ọjà kan tó padà rojọ́ lórí ẹ̀ láyé àti lálùkìyàmà ni. Bó o bá ta síbi eré, ó rojọ́ ẹ̀, bó o bá ta síbi kejì náà, ó padà rojọ́ ẹ̀. Lẹ̀sìn Islam fi wá ń kọ́ ẹ pé gbogbo àwa tá ń ṣòwò tá a jẹ́ mùsùlùmí, ká má máa sọ pé mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà, ká máa wá lọ ta àwọn nǹkan kan fáwọn èèyàn láwọn ọjà kan tó sì jẹ́ pé àṣé wọ́n fi ń ba ẹ̀sìn wa jẹ́ ni, àṣé wọ́n fi ń ba ìlú jẹ́ ni, àṣé wọ́n fi ń tú àdúgbò ká ni, àṣé wọ́n fi ń pa àwọn èèyàn lẹ́kún ni. Òun làwa sì ti tajà tá a ti gbà ó lọ́wọ́ yìí, táwa lọ ṣe fàájì nínú ilé wa. Àkíyèsí ni ẹ̀sìn Islam pè wá sákíyèsí pé gbogbo ọjà bẹ́ẹ̀ abẹ́rẹ́ wa, kullu bay'in yasta'milu fil haram haram. Gbogbo títà rírà tá a bá máa tà tó jẹ́ pé àwọn ẹni tá a lọ tà fún wọ́n fẹ́ lò sí bí nǹkan haramu ni, èèwọ̀ ni, a gbọ́dọ̀ ṣòwò bẹ́ẹ̀. Àwa sì lè lánìí àti tà, à ń bọ̀ wá ṣàlàyé rẹ̀ fúnra wa tá a bá ti rí pé kì í ṣe bí nǹkan oní haramu ni wọ́n fẹ́ lò sí. Ọlọ́run ọba ọba Allah ń sọ fún wa ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Bẹ́ẹ̀ bá fẹ́ ràn ara yín lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ tún ayé ara yín ṣe, tẹ́ ẹ fẹ́ gbéra yín ga, tẹ́ ẹ fẹ́ súnra yín sókè, ọmọlàkejì ni wọn náà fẹ́ fawọ́ ẹ̀ sókè náà ni. O ò fẹ́ jẹ́ kó rẹ̀yìn nínú ẹbí, o ò fẹ́ jẹ́ kó rẹ̀yìn níbi iṣẹ́, o ò fẹ́ jẹ́ kó rẹ̀yìn nínú ìlú, o ò fẹ́ jẹ́ kó rẹ̀yìn nínú ẹ̀sìn Islam. Kó jẹ́ lórí ìpáyà Ọlọ́run, lórí ohun tọ́lọ́run fẹ́. Ẹ ràn ara yín lọ́wọ́ bí ìpáyà Ọlọ́run ṣe máa lékún lọ́kàn yín, bíbẹ̀rù Ọlọ́run ṣe máa lékún lórí ẹ̀mí yín. Ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa. Eléyìí bó o bá ń ṣe dáadáa, ẹ̀yin ọmọ yìí sì pé eléyìí dáadáa lélẹ́yìí ń ṣe yìí. Ohun tẹ́sí Islam ní ká ràn ara wa lọ́wọ́ lórí ẹ̀ nìyẹn. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ má ràn ara yín lọ́wọ́ lórí gbogbo ohun tí yóò mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́, yóò mú ọ̀tá lọ́wọ́, ká máa jà láàrin ara wa, ká máa dá wa lálẹ́ nínú ìlú. Gbogbo tó yẹ pé tá a bá ti ṣe ń yọ̀ kan, bí wọ́n ṣe ń kọ ẹ̀ṣẹ̀ fẹ́ni tó ṣe é nìyẹn, wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fáwọn tá a ràn lọ́wọ́ yìí pé máa ṣe ìṣọ́ à ń bẹ lẹ́yìn rẹ̀. Òde òní ìhun ló pọ̀, máa ṣe ìṣọ́ à ń bẹ lẹ́yìn ẹ̀. Òun tá a wá náà lórí pé kó sá máa dẹ́ṣẹ̀ fi kún, òun ràn lọ́wọ́ pé kó máa dẹ́ṣẹ̀ fi kún, òun ti lẹ́yìn lórí pé kó máa dẹ́ṣẹ̀ fi kún. Ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ wa. Gbogbo àwa tá ń tajà, gbogbo ọjà tá a bá ń tà, ẹ jẹ́ lákèsí, nítorí tí ò bá ní àkíyèsí ń bẹ, kullu bay'in yu'addi ila al-haram fahuwa haram. Gbogbo ọjà tá a bá máa tà tí ó kó wa sínú yìí pé ohun tọ́lọ́run ṣe léèwọ̀ ni, ẹja jìnnà sí, ẹ má jẹ́ tà á. Ẹja fúnra wa ní àwọn àpèjúwe mélòó kan fún gbogbo àwa tá ń ta nǹkan, gbogbo àwa tá ń talẹ̀.
Àpèjúwe, onílẹ̀ wọn náà ló ra lẹ̀ rẹ fúnra ara rẹ, ó ní iye mílíọ̀nù tó fi rà. Bára sẹ́mu ká sọ pé àpèjúwe ó ra lẹ̀ oní 2 millions nísìn, làwọn yẹn dé ni wọ́n nídìí ilẹ̀ báwọn fẹ́, àwọn fẹ́ kárí ẹ̀, ó wá dé oní 5 millions ni. Ah, wọn náà ti wo èrè tó jẹ́, ó ti jèrè bíi 3 millions, tó 2 millions ló fi rà, ó ti jèrè bíi 3 millions. Ǹjẹ́ ó ṣèwádìí pé àwọn ẹni tó fẹ́ talẹ̀ fún ni, kí ni wọ́n fẹ́ ṣe sórí ilẹ̀ ni? Wọ́n gbé sí làákàyè pé ńgbà tí wọ́n ti kó dẹ̀ mílíọ̀nù dé yìí, ah, ilẹ̀ 5 millions ó di nǹkan 15 millions. Ah ah, bẹ́ẹ̀ ni ó jẹ́ ó gbà wò, àmọ́ ó tó fẹ́ gbà ní, ṣé kìí ṣe owó fìtínà ló fẹ́ gbà lọ́wọ́? Kìí ṣe owó dààmú, kìí ṣe owó tí ó mọ jìyà wájú Ọlọ́run. Ẹ̀sìn Islam ní àwọn ẹni tó fẹ́ talẹ̀ fún, ṣèwádìí lọ́dọ̀ àwọn ìpele tẹ́ ẹ fẹ́ rà, kí lẹ fẹ́ fi ṣe. Wọ́n sáré lẹ́yìn owó, nítorí tó bá jẹ́ pé ohun tẹ́ fẹ́ fi dá lára síbẹ̀, ó bá jẹ́ pé ohun tí wọ́n fi mọ́ kọ́lé ọtí ni, wọ́n fi mọ́ kọ́lé aṣẹ́wó ni, wọ́n fi mọ́ kọ́lé òòṣà ni, tí ó mọ̀ wá dààmú Islam, tó o bá lọ béèrè, ó léwu fún ẹ níwájú Ọlọ́run bá ọba Allah. Ọ̀dà ò ti wá béèrè, wọ́n sọ fún ẹ pé nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ fi ṣe, a fẹ́ kọ́ ilé òòṣà síbẹ̀ ni, a fẹ́ kọ́lé ọtí síbẹ̀ ni, a fẹ́ kọ́lé aṣẹ́wó síbẹ̀ ni. Wọ́n ní kò sí wàhálà, ṣe bówó ni ẹ kó wá fèmí kẹ́ mọ bá fàájì ayé yín lọ. Ǹjẹ́ o bá gba owó ní wàhálà ló gbà lọ́wọ́? Ǹjẹ́ o bá gba owó ní fìtínà ló gbà lọ́wọ́? Ǹjẹ́ o bá gba owó ní àdánwò ló gbà lọ́wọ́? Nítorí jọ́kíjọ́ tí wọ́n bá ti débi pé wọ́n kọ́lé síbẹ̀ tí wọ́n mutí, iye bùtẹ́yọ̀ ọtí tí wọ́n bá mu lójúmọ́ kan, bí wọ́n ṣe ń dẹ́ṣẹ̀ ni wọ́n mọ̀ fi ránṣẹ́ sínú kọ́ǹtì tiẹ̀ náà. Iye àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n bá bà lórí jẹ́ ń bẹ̀, bí wọ́n ṣe ń bà wọn ló jẹ́ ni wọ́n mọ̀ fi sínú àkáǹtì tiẹ̀ náà ránṣẹ́. Nítorí òun ràn wọ́n lọ́wọ́ lórí àìdá ni, òun ràn wọ́n lórí ohun tọ́lọ́hun ò fẹ́ ni, nítorí pé wọ́n fẹ́ gbà ó lọ́wọ́. Gbogbo àwa tá ń talẹ̀ lóde òní, ẹ jẹ́ ńlá kíyèsí ilẹ̀ tá ń ta. Ilẹ̀ tá a bá ti ta tó jẹ́ pé wọ́n fi lọ kọ́ ohun tọ́lọ́hun ò fẹ́ sórí ẹ̀, tó jẹ́ pé ń gbà àìmọ̀ kan ni, ẹ dákun, ẹ jẹ́ àdálẹ́ bẹ́ẹ̀ kí irú ẹ̀ mọ̀ wáyé mọ́. Ká kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká kún fàforíjì. Àwọn èèyàn mọ̀ ti ta lérí papọ̀ mọ́ mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí ọ̀hún lónìí wọ́n fọ́kún bẹ́ẹ̀ ni, ilé ọ̀hún wọ́n sọ di ilé ohun tí ò yẹ ká máa wí jáde ni, tí wọ́n ṣèwádìí. Ìbẹ̀rù Ọlọ́run nínú gbogbo ohun tá a bá fẹ́ mọ́ ta fáwọn èèyàn, tí wọ́n bá jẹ́ pé wọ́n fẹ́ mọ́ lọ sí nǹkan bí nǹkan haram ni, ẹ jẹ́ alákìyèsí. Gbogbo àwa tí ó jẹ́ pé Ọlọ́run bùn wá níṣẹ́ ọwọ́, àbá ń ṣòwò ni, ẹ jẹ́ alákìyèsí pé òwò tá ń ṣe yìí, ká fúnra wa ní àpèjúwe, irú àwa tá ń ta àdá, àbáwa tá ń ta ìbọn, tó jẹ́ pé a lọ dọ̀jọba, lọ gba autorisation yìí pé a fẹ́ mọ̀ lọ sínú ilé ara wa. Bẹ́ẹ̀ ni, a lè ṣòwò àdá, a lè ṣòwò ìbọn, a lè ṣòwò ọkọ̀, a lè ṣòwò gbogbo ẹ̀. Àmọ́ ẹ dákun, ẹni tí ó wà lájà lọ́dọ̀ wa ní tá a ti mọ̀ yìí pé oníwà ìdá ni, tá a bá tún lọ ta àdá nì fún, àdá nì tá a lọ ta fún, ìbọn nì tá a gbélé lọ́wọ́, tá a sì mọ̀ pé léyìí yóò fi mọ̀ dà lúrú ni, yóò fi mọ̀ gé ọ̀nà fáwọn èèyàn ni. Bá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, abẹ́ra wa irú òwò bẹ́ẹ̀, ẹ má jẹ́ ṣòwò bẹ́ẹ̀ ká ta fáwọn èèyàn kí wọ́n fi mọ́ lọ dá wàhálà ńlẹ̀ nínú ìlú, nínú tọ́lọ́hun ò fẹ́, nínú tọ́lọ́hun ò yọ́nú sí. Ká mọ́ wá ṣètò nípa a fẹ́ mú owó délé, a fẹ́ sáfẹ́ tajà yìí náà ni. Ọlọ́run bá ọba aláàkọ́, ẹ̀sìn Islam kọ́, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́. Gbogbo àwọn tá a máa taṣọ àrírí, tá a bá mọ̀ pé exam kan tó ní àpèjúwe kan ní àrírí nísìnyí kò lẹ́tọ̀ọ́ fún ọkùnrin, obìnrin ní máa lò. Àmọ́ torí pé òun bẹ ọjà, ọjà ń dé, n'importe qui ni wọ́n ń ta ọjà fún, tó sì jẹ́ mùsùlùmí, lọ ṣèwádìí àwọn aṣọ tó ń ta yìí, ṣé mùsùlùmí ni wọ́n ń ta fún ni? Ṣé àwọn aṣọ tó ń ta yìí, ṣọkùnrin ló lẹ́tọ̀ọ́ ẹ̀ ní àbóbìnrin ló lẹ́tọ̀ọ́ ẹ̀? Wọ́n wá ṣètò ní pé wọ́n sáà ń wá owó yìí ni, ó sáà ń wá owó yìí náà, ó sáà ń wá owó yìí náà. Wá jẹ́ pé gbogbo wàhálà tó bá wá ṣe nínú ayé, lóòótọ́ ó wá owó, àmọ́ ohun tí ń retí ẹ̀ nínú sàárè, ohun tí ń retí ẹ̀ lẹ́jọ́ níwájú Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n mọ̀ dẹ́ṣẹ̀ ń bẹ̀, bó ṣe làkàlẹ̀ ẹni títí fi di ọjọ́ tálkì àwọn fi máa dé, gbogbo gbàkúgbà tí wọ́n bá ti ń lò, wọ́n mọ̀ kó ẹ̀ṣẹ̀ wá báyìí. Bákan náà, gbogbo àwọn tá a bá la nǹkan rí kalẹ̀, gbogbo ọjọ́kíjọ́ táwọn èèyàn bá ti ń ṣe dáadáa ń bẹ̀, káfọ́nà alápèjú ẹni kọ́ mọ́ṣáláṣí nísìn táwọn èèyàn ń kírun bẹ̀, àwọn èèyàn ń kírun bẹ̀ lóòótọ́, Ọlọ́run ló ní irun, Ọlọ́run ni ó gbà á. Àmọ́ gbogbo ìgbàkúgbà táwọn èèyàn bá ti ń débẹ̀, tí wọ́n bá ti sọ subhanallah walhamdulillah wallahu akbar wàlà hawla wàlà quwwata illa billah la ilaha illallah, àbí tí ń yan náfìlà, gbogbo aráàfin kọ̀ọ̀kan yòówù kẹ́ńtọ̀hún lè mọ ẹwí ń bẹ̀.
Tọ́lọ́run bá ti yanjú ládàá títí ẹ̀bù ṣe, ẹni yóò ń sábà bí tó jẹ́ pé ó kọ́ mọ́ṣáláṣí ni, Ọlọ́run ni ọ̀yá ẹ mọ́ fìrí ládàá tiẹ̀ náà, ẹ mọ́ fìrí ẹ̀ sínú kọ́ńtì tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà nìwọ náà tó lọ kọ́lé aṣẹ́wó tí wọ́n bá ọmọ ọlọ́mọ sùn bẹ́ẹ̀ tó tà nítorí owó tó ń wá, wọ́n mọ̀ fìrí ẹ̀ṣẹ̀ kọ́ńtì àwọn ẹ̀sìn ẹ̀ṣẹ̀, wọ́n mọ̀ fìrí ẹ̀ sínú kọ́ńtì tiẹ̀ náà. Ìwọ náà tó dálé ọtí lẹ̀ tọkàn ẹ̀ balẹ̀, tí wọ́n sì ń sọ fún yín pé ohun tó dálẹ̀ yìí owó burúkú ni, owó haramu ni. Lónìí kí ni òun ti ralẹ̀ lọ́dọ̀ òun ti sanwó fún wọn, yálà yẹ nìkan ò lè mú un. Bẹ́ẹ̀ ni yálà yẹ yẹ ó wà mú yẹn lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Gbogbo àwa tó jẹ́ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a bá ti mọ̀ pé Ọlọ́run ní haramu ni, ẹ má jẹ́ aṣòwò bẹ́ẹ̀ tá a fi mọ́ lọ gba àwọn èèyàn láyè tí wọ́n mọ̀ ṣe haramu ni, tí ó fi mọ̀ jẹ́ sí ìbáwí fún lẹ́jọ́ fún ọlọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Gbogbo àwọn mùsùlùmí òde òní tí à ń ṣòwò, àláwọn àkíyèsí yẹn, àwọn àkíyèsí òwò ṣíṣe ó pọ̀. Òwò dìrọ̀ mọ́ àwọn májẹ̀mú, ó dìrọ̀ mọ́ àwọn òfin, ó dìrọ̀ mọ́ àwọn ẹ̀kọ́, ó dìrọ̀ mọ́ pé kẹ́yìn súnmọ́ àwọn àfáà. Ìbànújẹ́ ni kó jẹ́ fún ló jẹ́ fún gbogbo àwọn mùsùlùmí tá a gbé ilẹ̀ wa tá a tà nítorí pé wọ́n fẹ́ fi ṣe nǹkan haramu sí owó ẹ̀ tí wá pọ̀. Ọlọ́kan kan business ló ń ṣe, lóòótọ́ business ló ń ṣe, àmọ́ business tó kọ́ jìyà wájú Ọlọ́run ni. Business tẹ́yìn ó ṣe tí ó fi yàn ní fọkànbalẹ̀ láyé àti lálùkìyámọ̀ olóyè kẹ́yìn máa ṣe, èyí tí ò ní dá ẹ̀ṣẹ̀ ńlẹ̀ sọ́run fi yàn, èyí tí ò ní dá wàhálà ńlẹ̀ sọ́run fi yàn. Ọlọ́run ẹ̀wá Ọlọ́run ó ní man amila salihan falinafsi. Ẹ̀rọ àwọn ẹlòmíì wọn gbọ́ ni kí ni àyẹ̀wò ayé táwọn ni bó bá ṣe dáadáa ni ó ṣe fún ẹ̀mí ara, ó ṣe fún ara rẹ ni, ẹ̀mí ara rẹ ló ṣe fún. Wa man asaa fa alayha, ẹni bá kọ̀ tó lòun gbọ́ tínú tóun lòun ṣe. Àá ìyá ẹnìkan kan ló bá wọn wá òtítọ́, ẹnìkan kan ló bá wọn rajà, ẹnìkan kan ló bá wọn talẹ̀, ẹnìkan kan ló bá wọn ra gbogbo business tóun ṣe yìí, à òun ṣòwò lọ́n ti tóun ni kẹ́nìkan mọ́ dààmú ti tóun. Fẹ́mi ara rẹ ni. Ẹnìkan ò ní dí kòtò ẹnìkan, ẹnìkan ò ní dó bẹ́nìkan gbẹ̀san iṣẹ́, ẹnìkọ̀ọ̀kan fún ara rẹ̀ ní ó gbẹ̀san iṣẹ́. Àmọ́ nítorí káwa mùsùlùmí ká lè lálàáfíà fi kún ìrun wa, fi kún àwẹ̀ wa, fi kún zaka wa, fi kún hajj wa, fi kún àwọn dáadáa wa, ló fi jẹ́ pé kò sí aṣòwò nínú ayé yìí náà ni. Wa ahallallahu al-bay' wa harrama riba. Ọlọ́run ti sọ pé ẹ ṣòwò, ẹ̀tọ́ ni ẹ ṣòwò, kátàkárà ẹ ṣe. Àmọ́ èyí tí ó wàá mú wàhálà dání, tí ó mú fìtínà dání, tí ó mú dààmú dání, tí ó wàá kó báyìí wájú èmi Ọlọ́run, òun ni ẹ jìnnà sí. Tẹ́yìn bá sì jìnnà síbẹ̀, ìfọ̀kànbalẹ̀ ó wà fihàn. Gbọ̀n ìyá wa tí à ń ta ọjà, ẹ̀yà lákìyèsí. Lára misal náà ni pé irú àwa tá a máa dá oko lọ, wọ́n fún wa ní misal àpèjúwe mi pé bay'un li inab liman yu'assiruhu khamra. Ẹ̀rọ àwọn ẹlòmíì lóde òní, àgàgà láwọn abúléko ní àwọn abúléko, ẹlòmíì bá fẹ́ ta ọ̀pẹ nísìnyí, ẹlòmíì bá fẹ́ talẹ̀ nísìnyí, yóò ta ọ̀pẹ lọ, yóò ní ilẹ̀ ló fẹ́ rà, ó fẹ́ ra ọ̀pẹ ni. Lóòótọ́ ilẹ̀ tó rà ni ó fẹ́ ṣe, ẹni tó rà fẹ́ ṣe nǹkan halal síbẹ̀ ni, ẹ̀hún tó dáa ni. Ọ̀pẹ ni tá a mọ̀ wá tà lọ́dọ̀ tiwa ni, a wá sọ fáwọn èèyàn pé ọ̀pẹ ni ò lè lọ lásán o, ń ta ọ̀pẹ ni, ẹ̀yìn ta ọ̀pẹ ni. Ẹni tí wọ́n bá wá ta ọ̀pẹ fún nísìnyí, wọ́n mọ̀ ní kíni, ẹ yá sọ ọ̀pẹ yìí di ẹmu táwọn èèyàn tó lè mọ jáde mẹ́ táwọn èèyàn ò mọ̀ mu. Ọ̀pẹ tó ta ni tó bá mọ̀ yìí pé wọ́n fẹ́ fi ṣe ẹmu ni, ẹ gbọ́ dáadáa, tó bá mọ̀ yìí pé òun ọ̀pẹ tó ń tà fún yìí wọ́n fẹ́ fi ṣe ẹmu ni, kí wọ́n sọ di ọtí táwọn èèyàn ò mọ̀ mu, mọ́ tà fún wọn. O gbọ́dọ̀ ta, nítorí tó o bá ta, àwọn èèyàn ò wá sọ di ẹmu tí wọ́n mọ̀ mu ẹmu ń bẹ̀, tí wọ́n sì sọ di ọtí tí wọ́n mọ̀ mu ọtí ń bẹ̀. Ìwọ náà ń bẹ nínú àwọn tí wọ́n gba ẹ̀san lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kìyàmà. Ó pọ̀ lábúlé ko tó jẹ́ pé ká ta ọ̀pẹ ni lọ́tọ̀, ká talẹ̀ lọ́tọ̀. Yóò lòun ṣe bísíǹsì, òun ti ta ọ̀pẹ ní tòun. Ọ̀pẹ tó fẹ́ ta ní ṣèwádìí, kí ni wọ́n fẹ́ fi ṣe? Ọ̀pọ̀lọpọ̀ wa kò yé wa kí ni wọ́n fẹ́ fi ọ̀pẹ ní fi ṣe. Àwọn yẹn fi máa ń ṣe ọtí ni. Tó bá wà mọ̀ yìí pé ọtí ni wọ́n fẹ́ fi ṣe, sọ pé òun ò ta ọ̀pẹ tí tòun mọ́. Béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń ra ọ̀pẹ tí wọ́n máa ń là tí wọ́n fi máa kọ́lé. Gbogbo kìíní ni. Nítorí àwọn tí wọ́n bá lọ ṣe, tí wọ́n bá di pé wọ́n fún ọtí jáde ń bẹ̀ tí wọ́n mú ni, tó sì mọ̀ pé ohun tí wọ́n fi máa ṣe náà ní ọtí, jìnnà sí. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà táwa ń ṣòwò, àwa tá ń ta aṣọ náà ni, àwa náà tá ń ta nǹkan mí náà ni, tá a mọ̀ ipa aṣọ tá à ń tà yìí, wọ́n fẹ́ fi lọ hùwà ìbàjẹ́ kan ni. Tẹ́mi wá sì ti mọ̀ pé wọ́n fẹ́ fi lọ hùwà ìbàjẹ́ kan ni. Ẹ jẹ́ alákìyèsí, ẹ má jà fún wọn, ẹ má jà ta fún wọn. Ọlọ́run ló lára sì kì í bá a bá ta fáwọn, Ọlọ́run gbá àwọn ẹni rere wá. Ètò àmúwá yìí kí Ọlọ́run jẹ́ kí ó ló fẹ́ kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, Ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí à ń bá ń bọ̀ wá lórí ìmọ̀ ta nǹkan fáwọn èèyàn kí wọ́n máa lò sí ojú ọ̀nà tí ò tọ́, tí ò dáa. Ọlọ́run bá kó jẹ́ kí àjọ lágbóye ẹ̀sìn Islam jìnnà. Gbogbo ṣètọ́n tí ń bẹ nínú ẹ̀mí ní mọ́ ní mọ́ gbọ́ mọ́ gbà, wọ́n ń wí tí wọ́n ní. Ìbówó ni wọ́n ń ṣe, mọ́ ṣòwò tiẹ̀ lọ, tó bá ti ń jèrè ń bẹ̀, ó máa ṣe sàrà ń bẹ̀, ó máa yọ zàká ń bẹ̀. Irú sàrà bẹ́ẹ̀, irú zàká bẹ́ẹ̀, Ọlọ́run ò ní gbà wọlé. Inna Allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiba. Ọlọ́run bá ọba tó dáa ni. Bí ọba sì gbàǹgà lọ́dọ̀ èèyàn tó dáa lòun náà máa gbà. Ẹ gbọ́ dáadáa. Ó wà lọ pa àwọn èèyàn lẹ́kún. Ó wà lóun fi kọ́ mọ́sálásí, òun fi kọ́ lékè, òun fi kọ́ sípítù, òun fi ráwọn ọmọ lọ sílùú òyìnbó, òun fi kọ́léwé fáwọn èèyàn, òun kọ́lé àwọn aláìní. Ọlọ́run ọba inna Allaha ta'ala tayyibun la yaqbalu illa tayyiba. Bí pìlẹ̀ owó ni ò bá dáa, gbogbo iṣẹ́ tó ṣe ni ó ṣe lórí asán ni. Gbogbo ẹwà ya wa, ẹ̀yin bàbá wa tá ń ṣòwò, òwò tá ń ṣe, bí bá fẹ́ máa lọ débi pé àwọn èèyàn fẹ́ máa lọ lò síbi ohun tọ́lọ́hun ò fẹ́ ni, tí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní á jìnnà sí, ẹ dákun. Ọlọ́run ló lọ àrísìkí, ẹ̀jẹ̀ á jìnnà sí, ẹ̀jẹ̀ á jìnnà sí. Nígbà náà èrè tá a bá rí ń bẹ, ọkàn wa ó balẹ̀ lórí pé èrè tá a rí yóò, èrè yóò lálùbáríkà nú. Àmọ́ nítorí ayé, nítorí ayé, nítorí ayé, n tó pọ̀ lóde òní nìyẹn o. Àwa tá ń ta ilẹ̀ àbí tá ń ta gbá tá ń ta wọ̀, ẹ̀jẹ̀ alákìísí ilé tá ń ta, ilẹ̀ tá ń ta. Àbá ó di wípé ilé yìí níṣẹ́ akọ́lé kalẹ̀, ẹ̀jẹ̀ á ṣèwádìí àwọn olúfẹ́ lu ilé náà. Tá a bá rí i pé àwọn ọ̀daràn ni, ẹ má jẹ́ á lu ẹ̀ fún wọn. Wọ́n fẹ́ fi ṣe ilé aṣẹ́wó ni, ẹ má jẹ́ á lu ẹ̀ fún wọn. Wọ́n fẹ́ mọ bàtà àwọn èèyàn jẹ́ ń bẹ̀ ni, ẹ má jẹ́ á lu ẹ̀ fún wọn. Ẹ má jẹ́ pé nítorí pé wọ́n ti gbé owó ẹ̀ háì sókè díẹ̀ pé ah, eléyìí tí n bá fi lè gba owó ọdún kan, ah, mo ti jèrè, mo ti rówó ilé mi láàrin ọdún 5. Bó bá rí bí ó bá lálùbáríkà ńkọ́, tẹ́sẹ̀ sí ń bẹ ńlẹ̀ fún lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ gba ìpọ́ lọ́hùn ló la arsìkì. Arsìkì tí wọ́n sì fẹ́ ń wá lọ́dọ̀ Ọlọ́run jẹ́ ó jẹ́ arsìkì kan tálùbáríkà ó mọ wọnú ẹ̀ tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Nítorí gbogbo ẹni tó lọ débi pé ó ran àwọn èèyàn lọ́wọ́ nísìn, ó lọ talẹ̀ fún wọn, ni wọ́n fi lè kọ́lé ọtí, ni wọ́n fi kọ́lé ọtí kalẹ̀, ni wọ́n fi kọ́lé aṣẹ́wó kalẹ̀, òun bá ta àwọn ẹni ẹlẹ́ni jẹ́ ni. Gbogbo ẹni tí mùmùkùmù nísìn, òun bá tiẹ̀ jẹ́ ni. Ní ṣìṣekúṣe, òun bá ta àwọn ọmọ jẹ́, wọ́n náà sì wá bímọ kalẹ̀ sínú ayé. Wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ gbọ́ dáadáa. Ohun tá a bá ṣe fáwọn èèyàn, ìrànlọ́wọ́ tá a bá ṣe, báwo la ṣe gbà tá a fi ṣoríire ayé àti tàlkìyàmà, tá a fi gbọ́ràn sọ́lọ́run lẹ́nu. Àmọ́ nítorí pé wọ́n fẹ́ wá ayé, òun bá táwọn èèyàn jẹ́ ni, wọ́n mọ̀ wá rò pé òun gbà wó. Táwọn ọmọ tiẹ̀ náà ń kọ́. Ọlọ́run ìṣọba alábòsí, Ọlọ́run ìṣọba alábòsí. Kí gbogbo àwọn tá à ń ṣòwò lóde òní ká yẹra wa wò. Àwọn àfáà wọ́n sọ̀rọ̀ púpọ̀ yìí pé gbogbo àwọn tá à ń tajà, wọ́n ní yajuzu al-bay'u liman ghalaba ala dhanni annahu yasta'miluha fil mubah. Bá a bá rí i pé ọjà tá ń ta yìí, nínú ẹ̀mí wa, ẹni tá a fẹ́ tajà yìí fún, ó súnmọ́ pé ibi rere ni ó lò sí. Ẹ̀mí wa ń béèrè, torí àwọn ọjà kan bẹ tá a bá fẹ́ ta, a lè béèrè lọ́dọ̀ ẹni tí a fẹ́ tajà fún ni pé èwo ló fẹ́ lórú eléyìí sí. Àwọn ọjà kan bẹ bẹ́ẹ̀. Àmọ́ tọkàn wa ń sọ fún pé irú ẹni tó wáyé ọmọlúwàbí èyí ni ó fẹ́ lò síbi rere ni, ẹ jẹ́ àtajà ni fún. Bá a láì fi ọjà ni tá a bá ti ta fún, bá a láì fi, a tún gbalada lórí rẹ̀. Àwọn afáàjẹ́ ó yẹ pé yuhramu al-bay' ala man ghalaba ala dhanni annahu yasta'miluha fil haram. Èèwọ̀ ni gbogbo ẹni tó jẹ́ pé ó ti déwájú wa, àti wo sóra ẹ̀ pé ẹkùn lélẹ́yìí, ọ̀daràn kan lélẹ́yìí ó jẹ́, jàgídíjàgan ni. Nínú ẹ̀mí wa lọ́wọ́, àwa fúnra ara wa ti mọ̀ pé ọjà yìí tá a bá fi lè ta fún bàbá yìí, Àbí tá a ta fún arábìnrin, àbí tá a ta fún ọ̀dọ́ yìí, àràkàrà ni ó fi dá, yóò balẹ̀ jẹ́. Tó bá ti wà nínú ẹ̀mí wa bẹ́ẹ̀, ẹja sọ fún yín pé àwọn ọlọ́jà yìí lọ́wọ́, ọjà yóò sí lọ́dọ̀ di tàwọn. Ìsìn ń bẹ ní ṣọ́ọ̀bù fún ẹ o, ẹ gbọ́ dáadáa nísìn, ń bẹ ń bẹ fún ẹ, àmọ́ wá ṣàlàyé fún pé àwọn ò ní bínú, ọjà ni ó ti bù ṣe. Èyí tó sọ ni tó wí jáde ni ó fi dáàbò bo ara rẹ̀ wájú Ọlọ́run ni òun, nítorí kó mọ́ bá kó sínú ẹ̀ṣẹ̀, kó mọ́ bá jìyà wájú Ọlọ́run. Lókùn gbàtẹ́mí rẹ̀ ti sọ fún yín pé léyìí ò ní fi hùwà rí. Ìwọ náà wá pa níjọ́ tó bá ti ta fún tí wọ́n bá ti sọ pé ọmọ báyìí báyìí ó ti ń dáná ń gbòòrò, ó mọ̀ mọ̀ lẹ́ẹ̀kan nígbà èmi ni mo sì tajà tí ń lọ lò yìí, irinṣẹ́ tí ń lò yìí èmi ni mo wọ̀n ta fún un. Jẹ́ ní ti dẹ́ṣẹ̀ wájú Ọlọ́run báyìí. Ló fi jẹ́ pé gbogbo àwa lọ́jà, àwa onítítà, àwa onírírà, ẹ̀kọ́ ẹ̀sìn Islam bẹ́ẹ̀ pé ọjà tá a bá fẹ́ tà ká kó wọ́n mọ̀ wojú àwọn tá a fẹ́ tajà fún. Tàwọn ọjà kan bẹ́ẹ̀ tá a bá tà tí wọ́n bá fi dá wà lálẹ́ bùṣe apá wa ò lè ka mọ́. Àwọn afá làkàlákìsí nǹkan bẹ́ẹ̀. Àwọn afá ní wa idha jahila al-hal jaza al-bay'u 'amalan bil-asli. Ó bá di pé tó irú ẹ̀dá tó wà òun ò mọ irú ẹ̀dá tó jẹ́, wọ́n kà mú wa ní wàràjà ni. Ìkọ̀kọ̀ ẹ̀ ò mọ̀, súra ẹ̀ kò sì fún ẹ ní súra yìí pé eléyìí gan jàgídíjàgan ni. Àwọn afá ní nígbà náà òun ò lè tajà fún òun nìyẹn, Ọlọ́run nìyẹn. Tó bá wá débi wípé ń lọ lo nǹkan ní síbi haram tọ́lọ́hun ò fẹ́. Àmọ́ èyí táwọn kìlíyàn bá ti síwájú tí wọ́n bá ti wá, wọ́n bá sọ fún yín pé tó ebi nǹkan báyìí la fẹ́ kọ́ síbí tó fi ẹ̀sìn Islam sì takò, nǹkan báyìí la fẹ́ ṣe síbí tó fi ẹ̀sìn Islam sì takò, ọjà báyìí la fẹ́ gbé wọlé tó fi ẹ̀sìn Islam sì takò. Wọ́n wá ṣètò pé wọ́n ti gbé owó lé lórí, kí wọ́n máa ṣe pé ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, kò sí wàhálà, ẹ ló lẹ kó lọ́wọ́, ẹ máa kówó bọ̀ wá. Ẹ̀sìn Islam kọ̀ irú owó bẹ́ẹ̀, ẹ̀yìn yìí gbà á. Ẹ̀yìn máa dá fìtínà lẹ̀ fáwọn ọmọ ni, ẹ̀yìn máa dá fìtínà lẹ̀ fáwọn ẹbí ni, ẹ̀yìn máa dá fìtínà lẹ̀ fáwọn ará ni. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, gbogbo àwọn ọ̀dọ́ náà tí akọ́ṣẹ́ ọwọ́, àbáwa náà tá a kàwé náà ni, ẹ̀jẹ̀ lákìyèsí nínú gbogbo ohun táwọn afá ń pè wá sákìyèsí ẹ̀ níbi bísínẹ́sì tá a bá fẹ́ ṣe. Bàbá rántí àwọn ẹnìkan ti ṣe lánàá, níbo ni wọ́n wà lónìí? Wọ́n ń gbẹ̀san iṣẹ́ wọn. Àwa náà tá à ń sun lẹ́yìn olówó lẹ́yìn ayé lónìí, á dà ní, á dà ní, á dà ní, àti ń dà ń lọ o. Àmọ́ wa náà padà dẹni àná tá à ní sí láyé mọ́. Ìyá alágbájá ṣọ́ọ̀bù rẹ̀ ní, bàbá alágbájá ìtàjì tó kọ́ ni tó yẹ pé ìtàjì mọ́ ọ́rọ́ kìkì tẹ́lẹ̀, níbo ni wọ́n wà lónìí? Kò rọ́ mọ́. Ẹ gbọ́, kò rọ́ mọ́. Ọjà oníta ń bẹ̀ lánàá, ẹlòmíì ti gba ọjà ní ti ń ta lónìí. Bàbá wa mọ̀ ipò ọjọ́ kan ọjọ́ kan á fi ọjà tá ń ta ńlẹ̀, á fi ayé yìí ńlẹ̀, á fa àwọn ọmọ ńlẹ̀, á fi gbogbo ohun tá a bá ń bẹ̀ ńlẹ̀. Ẹ jẹ́ á palẹ̀mọ́ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, owó wa, ìwà wa, ìyìnsìn wa, tá a fi débi pé tá a bá déwájú Ọlọ́run, ìsinmi ni ó mọ̀ já sí fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ó kí gbogbo àwọn ẹni tí wọ́n ń pètò kalẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ò nímọ̀ nípa yìí pé ǹjẹ́ sí Islam máa dá sọ́rọ̀ wò ṣíṣe tẹ́lẹ̀. Àmọ́ nísìnyí gbogbo ìtawà náà ti kù níwà láì dá àwọn ọjà tá a ti tà fáwọn èèyàn tá a ti mọ̀ pé ọjà yìí ni wọ́n fi ba ti lágbájá jẹ́, ìjẹ́rìí ọkàn ó máa jẹ́ nìkọ̀ọ̀kan. Àmọ́ ń gbà ní Ọlọ́run bá ọba Allah ni èyí tá a ṣe nínú òkùnkùn nínú àìmọ̀, Ọlọ́run mọ̀ pé léyìí ò nímọ̀ kan nípa ẹ̀ ni. Àmọ́ níkẹyìn táwọn abá ti ń ṣàlàyé fún wa nísìnyí, ẹ jẹ́ á yíra padà, ẹ jẹ́ á mọ̀ pé àgbóyè ẹ̀sìn Islam ti ń bẹ, ẹ jẹ́ á bẹ Ọlọ́run pé jẹ́ n tún lágbóyè ẹ̀sìn Islam jù báyìí lọ, kí n lè jèrè tọmọtọmọ, kí n lè jèrè tẹbítẹbí, kí n lè jèrè taratara. Ọlọ́run yóò sì ṣe nírọ̀rùn fún wa. Owó wa dáa tá ń ṣe, Ọlọ́run fi àlùbáríkà sí òun. À ń gbìyànjú ni, bẹ́yìn ò gbìyànjú láyé. Famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní ilé mi Ọlọ́run èjìká ilẹ̀ tó jẹ́ pé èjìká ilẹ̀ ni Ọlọ́run fi pòwe fún wa ni. Gbogbo àwọn ilẹ̀ òkè ńlá ni òkè kékeré níbi tẹ́ ẹ bá lè mọ gbìn nǹkan síbẹ̀, ẹ rìn bẹ̀ lọ, ẹ mọ dára ń bẹ̀, ẹ rí, ẹ mọ wá jíjẹ, kẹ mọ wá mímu ń bẹ̀, ẹ ṣe títà ríra ń bẹ̀. Gbogbo kìíní ni Ọlọ́run ní ká ká ọmọ ra báyìí. Ẹ ṣòwò nú ayé, àmọ́ òtẹ́ bá ṣe kó jẹ́ òwò halal, òwò tẹ́ bá ṣe kó jẹ́ òwò tẹ́mi Ọlọ́run yọ́nú sí, tó lọ lórí súnà Ànábì wa Muhammad, tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣàlàyé rẹ̀ fún wa. Bákan náà nínú àwọn Títà rírà tí ẹ̀sìn Islam tó ní kẹ́yìn ya wa kí alákìísí ẹ̀sìn, òun náà ni bay'un najsh. Èyí ń ní ìbínú orí àwọn súnyàn débẹ̀ ń gbà mí. Gbogbo àwọn ìyá lọ́jà, ẹ̀jẹ̀ alákìísí o. Ìbínú orí máa ń fa ń gbà mí. Ìyá alágbájá ò ní tó mi, bàbá alágbájá ò ní tó mi. Ó bá bẹ̀rẹ̀ sí ní ṣòwò yìí nísìn, ó bá bẹ̀rẹ̀ sí ní tajà ibi èmi náà nísìn, ìtún ní tà mọ́, ìní àwọn kìlìyàn ò ní wá mọ́. Ìbínú orí àwọn súnyàn débẹ̀. Bay'un najsh. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Àwọn àfáàní wa huwa an yazida fi thamani sil'a wa huwa la yaksudu shira wa innama liyuwahhima ghayrahu nafasataha fayashtariha bi akthar min thamaniha. Èyí wọn ni òun náà ní pé ọjà tó fẹ́ rà, ọjà ó mọ̀ ipò wọn fẹ́ rà o, ń bẹ nínú ẹ̀mí rẹ̀ lọ́n pọ́jà yìí ń fẹ́ rà, àmọ́jà ti dé sọ́dọ̀ ya alágbájá, àwọn èrò ti pọ̀ ń bẹ̀, wọ́n ti dé, wọ́n ti fẹ́ mọ́ arajà lọ. Ọ̀dà tó ń gbọ́ pé yàrá mọ́ta wá pa àwọn náà, wọ́n tún lọ yọ ọjà ń bẹ̀. À lọ́wọ́ dé bẹ̀, èló lẹ́mọ̀ tajà yìí? Wọ́n lápò 5 ni. À ọwọ́ lọ́jà yìí lọ́wọ́lọ́wọ́ ní ìsàpò 10 làwọn èèyàn ń ta. Ó wá gbé owó lé lórí láníyàn yìí pé ò fẹ́ rà, káwọn ẹlòmíì sì mọ́ rírà, nítorí pé wọ́n bá dàbí ìwọ náà. Allah, ibo là ń lọ, ibo là ń bọ̀? Ṣé ká jẹ ká mu yìí náà, ká wọ aṣọ ká sùn, bá a sùn lónìí nísàlẹ̀ mọ́ jí lọ́la, ilẹ̀ ló mọ́ ní nísàlẹ̀ mọ́ dalẹ̀. Ìwọ wá lọ débi pé wá ń pẹ́ gan àwọn èèyàn, ń lọ gbé owó sórí ọjà tó fẹ́ rà nítorí káwọn èèyàn mọ́ bá rà á, káwọn náà mọ́ bá dèèyàn láyé. Kí ló fẹ́ fi dà? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam naha nabiyyu sallallahu alayhi wa sallam anin najsh. Ànábì kọ̀. Ẹ gbọ́ dáadáa, irú ọjà bẹ́ẹ̀ Ànábì kọ̀. A máa ń ṣẹlẹ̀ púpọ̀, ẹni tí wọ́n fẹ́ tajà àwọn òrídìí kan o, àmọ́ wọ́n wá ba ọjà ní jẹ́ mọ́ lọ́wọ́, wọn ò gbó sórí ọjà nítorí káwọn èèyàn mọ́ bàrà. Ìkànnù ẹlòmíà sì wá di kọ̀ǹpúlò pẹ̀lú ẹni tí ń tajà àtẹni tó fẹ́ gbó sórí ọjà, àwọn àjọ nímọ̀ ń bẹ̀, wọ́n jọ pín ẹ̀ṣẹ̀ rẹ̀ wájú Ọlọ́run ni. Ibo là ń lọ, ibo là ń bọ̀? Ẹ jẹ́ á fìfẹ́ bára wa tajà, ẹ jẹ́ á fìfẹ́ bára wa ṣe, ẹ jẹ́ á láàánú ara wa, ẹ jẹ́ á mọ̀ ìpọ́jà táǹtà yìí nítorí káwọn èèyàn lè ṣẹ̀mínú rẹ̀, káwa náà lè gbalada ni, kí rọ̀rùn lè wà nínú ẹbí kọ̀ọ̀kan, kí rọ̀rùn lè wà ní agboolé kọ̀ọ̀kan, láwùjọ kọ̀ọ̀kan, kí fọkànbalẹ̀ lè wà ń bẹ́ẹ̀. Gbogbo àwa tá ń dára bẹ́ẹ̀ lọ́jà, ẹ dákun, ẹ̀sìn Islam ní ká jìnnà sí, kò dáa. À ń kó bá gbèsè ayé ara wa ni, à ń dá wàhálà ńlẹ̀ sínú fìtínà ayé ara wa ni, à ń dá wàhálà ńlẹ̀ di ọjọ́ ọ̀la wa ni. Pàtàkì jùlọ àwa mùsùlùmí tá ń kírun wákàtí márùn-ún, ẹ jẹ́ ká mú wà mẹ́sìn, ẹ jẹ́ àkọ́ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbọ́n tá ń tajà lóde òní, wọ́n fẹ́ luwo ilé lọ́dọ̀ ẹ̀, onílé 15 mille ni, àmọ́ nítorí káwọn ẹlòmíì mọ́ bá a luwe rẹ̀, ó ti gbọ́ ipá àwọn bàbá alágbájá ní bọ̀ ládùúgbò pẹ̀lú ìyá alágbájá, wọn fẹ́ wá kó síbí. À wọ́n lọ bá onílé pé ilé yìí nísìnyí, báwọn yẹn bá fẹ́ lu ẹ̀ nísìnyí 5 mille ni, tó sì mọ̀ pé mẹ̀kúnnù làwọn ti bí, 15 mille náà ni wọ́n ní lọ́wọ́. Kí ló fẹ́ fi dà? Kí ló fẹ́ fi dà? Àbáwá náà ta jẹ́ báwo ni ti jẹ́ àwa dèmàṣẹ́ náà, ọ̀kan nú ẹ̀ náà làwa náà, ó mọ bẹ lọ́wọ́ dèmàṣẹ́ mi gbà mí tó jẹ́ pé òun náà nájísù lòun náà máa jẹ́. A máa gbé ó sórí ohun tí àwọn èèyàn fẹ́ háyà, tí wọ́n fẹ́ débi pé wọ́n fẹ́ luwé, nítorí káwọn ẹlòmíì mọ́ bàrà kó lé àwọn eléyẹn lọ. Kí ló fẹ́ fi dà? Ibo ló fi ń lọ, ibo ló fi ń bọ̀? Gbogbo àwa ọlọ́jà tá ń tajà, tá a bá rírú àkíyèsí ni, ẹ gbọ́ dáadáa, ẹ má jẹ́ bá wọn ti kọ̀ǹpúlò papọ̀ mọ́ òun, ẹ jẹ́ ayọ̀ra wa sọ́tọ̀ ń bẹ, nítorí bí ìyá rẹ̀ bá fẹ́ wáyé àjọjẹ ni. Bó o bá nímọ̀ nípa ẹ̀, oríire fún ọ. Àmọ́ o nímọ̀ nípa ẹ̀ láti fi lè mọ́ kónira báwọn èèyàn nínú ìṣẹ̀mí wọn, àá wọn náà jìyà wájú Ọlọ́run. Bàbá tí wàá lákìyèsí bẹ́ẹ̀, ìwọ ló ń tajà rẹ, àpò 5 ni, àpò 10 ni. Bí alágbájá bá dé tí máa ń sọ fún mi pé àpò 15 ni, kì í ṣàpò 10 mọ́ lọ́jà, owó ti lékún, kó sọ fún mi pé ẹ ṣeun, Ọlọ́run fi àlùbáríkà sí i. Iye tó ń mọ ara dé tòun nìyẹn, bá kó ń tẹ̀ jẹ́ àpò kan àbápò 2 lásán, ó ti pé òun. Nígbà náà kò ní wáwájú rẹ̀ mọ́, Kò ní máa dá wàhálà ńlẹ̀ ságọ́ ara àwọn èèyàn sínú fìtínà, kó máa dá fìtínà ńlẹ̀ sáwùjọ nínú ọjà. Tó bá sì ti mọ̀ wọ́ bẹ́ẹ̀, yóò máa sá fún ọ. Gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n máa ń ṣerúfẹ́ nǹkan bẹ́ẹ̀ fún tí wọn ò nímọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ alákìyèsí látẹnu ní ìlọ. Iye tí wọ́n rajà ti tiẹ̀ ni, iye tó bá fẹ́ tà tó bá ti pé ẹ, bí kìnìún bá ti wá tajà tiẹ̀ fún kó mọ̀ lọ. Àmọ́ kí ìyá alágbájá kó mọ wá lákìyèsí pé òun náà ni mo wá ní mo gbó sórí ọjà, tó sì jẹ́ pé àwọn èèyàn fẹ́ rajà kò wá fẹ́ kí wọ́n rà á. Àkíyèsí di ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ó fi jẹ́ pé ẹ̀sìn Islam òun ló la gbogbo àwọn ọ̀nà yìí kalẹ̀ fún wa. Ọ̀nà fọkànbalẹ̀ ni, ọ̀nà ìdẹ̀ra ni, ọ̀nà tẹ́yàn máa tọ̀ ni, tẹ́yàn fi máa ṣoríire láyé, tẹ́yàn fi máa ṣoríire lálùkìyàmà. Ẹ̀mí tá a fi máa gbọ́ súnà Ànábì wa Muhammad yéé, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí ó lé o fún gbogbo ẹni tọ́kàn rẹ̀ bá le. Àmẹ́ni tó bá jẹ́ pé ní Ọlọ́run ni yóò rọ̀ lọ́kàn rẹ̀, yóò mọ̀ pé kí la mú wá sáyìnà tẹ́lẹ̀, kí la padà mú lọ. Yóò mọ̀ ní kí làwọn afáàná àtẹ̀ ń wí. Bọ́kàn èèyàn bá le kò ní gbà. Òun ni kó wá bẹ Ọlọ́run, ká sì mọ bẹ Ọlọ́run fún gbogbo àwọn tó kàn wọ́n lé bẹ́ẹ̀, kọ́lọ́run bá wa rọ̀ wọ́n lọ́kàn. Tọ́lọ́run huwa razzaqu zul quwwatil matin. Ọlọ́run ló ní arísìkí, arísìkí Ọlọ́run ló ní. Jíjẹ, mímu, níná, lílò, títà, gbogbo ohun tá ń lò Ọlọ́run ló ní. Wa man yattaqillaha yaj'al lahu makhraja. Bẹ́ẹ̀ bá sì páyà Ọlọ́run, bí yóò rí ṣe lónìí, yóò rí ṣe lọ́la. Bọ́nà bá dí mọ́, Ọlọ́run ṣì náà fún un. Wa yarzuqhu min haythu la yahtasib. Kọ́dà ibi tí ó lérò gbà lọ́lọ́run mọ̀ kó àrísìkí ẹ̀ wá. Àlùbáríkà ó tún máa bẹ́nu ẹ̀ fún. Àwọn èèyàn yóò máa yà lẹ́nu gbà. Ìyá alágbájá ẹ̀ sì wò báwo tí ń ṣe yìí, nísìnyí ní gbogbo nǹkan ṣe lẹ́sọ̀lẹ́sọ̀. Ohun tí ń jẹ́ àlùbáríkà, ohun tí ń jẹ́ páyà Ọlọ́run nìyẹn. Àmọ́ tó bá jẹ́ pé tinú mi ní ṣe, ń lè gbọ́n táwọn àfáà ń sọ, èmi fẹ́ ṣayé ti tèmi o. À rárá, gbogbo ohun táwọn ẹlẹgbẹ́ mi ń ṣe tí wọ́n fi ń tà, tí wọ́n fi ń rà náà nìyẹn. Ẹ̀mí kẹ́mi nù, ẹ̀mí ṣèitán, Ọlọ́run ni yóò jọba nínú ayé mi rẹ̀. Apadà kíra wa lẹ́ẹ̀kan sí. Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala tí wọ́n dúró ti ẹ̀dá, yóò dúró ti gbogbo wa. Gbogbo ohun táwọn náà ń fẹ́ láti dà nínú ayé ní ti dáadáa, Ọlọ́run yà, Ọlọ́run wọn sábà wà fi ohun tẹ́ mú gbọ́ mú gbà sí. Èyí tá a fẹ́ ní láburú, Ọlọ́run kò gbé jìnnà sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn olùṣòwò náà, Ọlọ́run àtàjèrè ní kọ́lọ́run sọ̀rọ̀ wa o. Tá a bá ti ń tà, Ọlọ́run jẹ́ á máa jèrè. Tá a bá sì ti ń rà, Ọlọ́run jẹ́ ó máa wúlò fún wa. Èyí tá a tà tí ó di ọ̀ràn, àbẹ́ èyí tí wọ́n gbé wa tá a lọ rà tí ó di fìtínà, ẹbọn lé ẹjọ́, ẹbọn bí ẹrọjọ́ ayé, ẹtún rọjọ́ kìyàmá, Ọlọ́run ní fi ṣàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwa náà tó jẹ́ pé à ń tà náà ni, à ń rà náà ni, a fi ń bí àbùkátà lórí àwọn ọmọ, lórí ẹbí, lórí ará, kò ní ṣòro fẹ́ni kọ̀ọ̀kan wa. Àìrí ná, àìrí lò, olówó àná, alárìsíkí àná, Ọlọ́run ní fi dààmú wa o. À ń bẹ Ọlọ́run ọba, ọba Allah tí máa kó àrísìkí rẹ̀ tí ẹrú rẹ̀ tó bá páyà rẹ̀. Àṣírí kọ̀kọ̀ Ọlọ́run jẹ́ ó máa bẹ pẹ̀lú wa. Àṣírí ìta gbangba Ọlọ́run má jẹ́ ó tú. Gbogbo ohun tá à ń fẹ́ láti dà láyé látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run kò ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا ولدا إلا أصلحته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر.